ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله القائل: وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. أحمده وقد أعطانا وكفانا وآوانا، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، شهادة نرجو بها الفوز والرضوان والعفو والغفران. وأشهد أن نبينا وسيدنا محمدا عبده ورسوله، أوصانا بالبر وعن العقوق نهانا، صلى الله عليه وعلى آله وأصحابه الذين كانوا للحق عنوانا وعلى الخير أعوانا، وسلم تسليما كثيرا. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba àṣọ, ọba tí ò pé méjì, ọba tó ṣe pé òun nìkan láláṣẹ, ọba ni ò ní ìyá bẹ́ẹ̀ ni kò ní bàbá, ọba tí ò ní òbí tó sì pa wá láṣẹ ìṣe dáadáa sóbí, ọba tó ṣe pé ó fi ìṣe dáadáa sóbí ó sọ di ìbádà. Bọ́ ọba ṣe dáadáa sóbí rẹ̀, ìbádà ni. Tó ọba àní náà òun ló kì wá nílọ̀ ìwà ìpáǹle, ìwà ìgbọ́ràn, ìwà etí líle sáwọn òbí. Ọlọ́run ọba ṣe é lẹ́wọ̀ fún wa, kì wá nílọ̀ rẹ̀. A jẹ́rìí pé kò sọ́ba kan tá a máa ń sìn lẹ́yìn Allah. Gbogbo ohun tí ń jẹ́ ẹ̀bùn ọ̀dọ̀ rẹ̀ ló wà. Gbogbo ohun tí ń jẹ́ ìṣọ́ ọ̀dọ̀ rẹ̀ ló wà. Gbogbo ààbò ọ̀dọ̀ rẹ̀ ló wà. Kò sírú rẹ̀ láyé, kò sì ní sí láéláé. Bákan náà, a jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ rẹ̀ ni. Ànábì kò sí ọ̀nà dáadáa kan tánàbí wá rí ńlẹ̀ báyìí tí ó tọ́ka rẹ̀ fún wa. Gbogbo ọ̀nà aburú yányányá, Ànábì sì kìlọ̀ rẹ̀ fún wa pé o ẹ dákun, ẹ má dédé èyí, ọ̀nà parun ni, ẹ jìnnà sí. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹjẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àyè tá a wà yìí, Sunna TV Yorùbá, àyè albarka tó ṣe pé bọ́ ọba fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba ní tòótọ́, sí Sunna TV Yorùbá. Bọ́ ọba fẹ́ gbọ́ hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam léyìí tó fẹsẹ̀ múlẹ̀, Sunna TV Yorùbá.
Wáàsí tó tọ́ni sọ́nà tó múni mọ ìgbésẹ̀ tí èèyàn ń gbé láyé, Sunna TV Yorùbá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa kí àwọn tó ṣe pé wọ́n gbé dúkìá wọn sílẹ̀ nítorí kí mùsùlùmí ayé ká máa gbádùn ọ̀rọ̀ Ọlọ́run, nítorí káwa Yorùbá àti gbogbo àwa tá a gbọ́ èdè Yorùbá ká mọ èyí, ká mọ ọ̀nà yàtọ̀ sígbẹ́. Àwọn bàbá wa Alhaj Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, ẹ kú iṣẹ́, Ọlọ́run jẹ́ ẹ bá níbi tó ti lérè. Àwọn bàbá wa Alhaji Musa Saifuddin Àríkọ́ṣe, ẹ kú iṣẹ́. Tó bá dijọ́ tí èèyàn ń gbẹ̀san, Ọlọ́run ní jẹ́ fi dáadáa yín fi san gbèsè. Àwọn bàbá wa Alhaji Yakub Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún yín. Tó gbogbo àwọn ọmọ bàbá náà látòkè délẹ̀, ẹ jogún dáadáa lọ́dọ̀ bàbá ni. Ọlọ́run jẹ́ kẹ́yìn náà lè fi dáadáa lẹ̀ fáwọn ọmọ tí wọ́n jogún rẹ̀ lára yín. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn àfáà wa àgbà Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run o, àlùbáríkà ara wọn Ọlọ́run jẹ́ ọmọ pọ̀ fikún. Bó ṣe lè wò kó wá pọ̀ tó, jẹ́ kí tàwọn ọmọ ojú tí wọ́n lọ. Ẹ̀mí gígùn àtàláfíà ara, Ọlọ́run dákun bá wa jogún rẹ̀ fún wọn. Ọlọ́run má dá wọn dùbúlẹ̀ àìsàn fún wa o, má sì dá àyàn dùbúlẹ̀ àìsàn fáwọn náà. Àpadà sí burúkú, Ọlọ́run dákun má jẹ́ ó bá wọn. Tó gbogbo òṣìṣẹ́ Sunna TV Yorùbá látòkè délẹ̀, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́. Ẹ̀yin tẹ́ ń tì í síwájú, tẹ́ ń tì í sẹ́yìn, tí gbogbo ayé fi ń rí wa wò báyìí, ẹ kú iṣẹ́. Tẹ́ ẹ bá gba ẹ̀san láyé tán, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ tún gbẹ̀san tó bá dijọ́ àgbéjà kìyàmà. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ohun tó ti wá dáa nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run má jẹ́ kọ́wọ́ ọ̀bàjẹ́ ọkàn. Ọlá títóbi lọ́dọ̀ Ọlọ́run. Tó gbogbo àwọn àfáà tí wọ́n wá kọ́ wa ní kéwú, a dúpẹ́. Èyí tí ń bẹ láyé nínú wọn, ìkẹ́ ayé ń bẹ lọ́dọ̀ rẹ, Ọlọ́run dákun má ṣàì bá wa ṣe fún wọn. Àwọn èyí tí wọ́n ti bọ́ síwájú rẹ, ìkẹ́ àlìkìyámà ń bẹ lọ́dọ̀ rẹ, bá wa ṣe fún wọn Ọlọ́run. Ọlá títóbi rẹ. Ìhun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lénìí, ọ̀rọ̀ kan ni tó ṣe pé bá a bá ní àgbọ́yé rẹ̀, àwùjọ da. Bá a bá ní àgbọ́yé rẹ̀, inú ilé ẹnìkọ̀ọ̀kan ó da. Bá a bá ní àgbọ́yé rẹ̀, ìlú tá a wà, ìlú náà da. Ìhun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lénìí, òun làwọn alárúbáwá mọ̀ sí uqúqul walidain. Khuturatu uqúqul walidain. Ewu tí ń bẹ nínú pé kọ́mọ yàyàkúyà sáwọn òbí. Ewu tí ń bẹ nínú pé kọ́mọ ya aláìgbọ́ràn sáwọn òbí. Ewu tí ń bẹ nínú pé kọ́mọ ya ọmọ ìpáǹle sáwọn òbí rẹ̀. Wàláhì ewu ni, ewu ń bẹ ńbẹ̀. Ìhun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí nìyẹn. Bọ́lọ́hun bá gbà wá láyè, á yànnàná rẹ̀ bágbára wa ṣe mọ. Oníkálukú wa á máa wá fẹ́ lọ́dọ̀ wa bí làákàyè wa bá ṣe tó. Ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ wò ó. Tá a bá ní òbí, ìyá àti bàbá ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á wo ìyá, ká wo bàbá, ipa wo ni wọ́n kó nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Bá a bá wá mọ ipa tí wọ́n kó nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, á máa wá bira wa pé ǹjẹ́ ó yẹ ká fi aburú fi san dáadáa ní fún wọn. Ìyá, la ilaha illallah, yóò run oyún rẹ̀ sínú fódìdí oṣù 9. Tó, ó gbénú rẹ̀ fódìdí oṣù 9. Gbogbo wàhálà oyún kò sẹ́ni tí ò mọ̀. La ilaha illallah. Kódà bóbìnrin bá ń bẹ lóyún, ọ̀tá rẹ̀ gan máa ṣàdúà fún pé àsọ̀kalẹ̀ àǹfààní, torí wọ́n mọ̀ pé inú nǹkan tí ń bẹ ní wàhálà ni. Tó lẹ́yìn ìgbà tó bá rí wàhálà oyún ní dáadáa, ìjọ òkúnlẹ̀, ìjọ wàhálà tún ní fòbí. Ìjọ òkúnlẹ̀, ìjọ ọ̀dààmú ní fóbìnrin. Àfàsìkò yìí bẹ lọ́hùn. Gbogbo àwọn obìnrin tí wọ́n ń bẹ lóyún lásìkò yìí, Ọlọ́run dákun bá wa sàlámù ẹnì kọ̀ọ̀kan wọn, jẹ́ kí wọ́n bí ní rọ̀wọ́rọ̀sẹ̀. Tó bọ́ ọba wá wáyé tán, gbogbo ohun tí ń jẹ́ ìfẹ́, gbogbo ohun tí ń jẹ́ ìdáàbòbò, gbogbo ohun tí ń jẹ́ àmójútó, ìyá yóò wá kó, yóò fi bò ẹ́ mọ́lẹ̀, yóò máa ṣọ́ ẹ, yóò máa tọ́jú rẹ, yóò máa mójútó ọ. Gbogbo ohun tí ń jẹ́ dáadáa, ìyá ó máa fẹ́ kó dọ́dọ̀ rẹ. Ha, àwọn ìyá wa, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún wọn. Tó bọ́mọ bá wá ṣàárẹ̀, ìyá ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Òun náà ó sì máa ṣàárẹ̀, tòun tàárẹ̀ tiẹ̀ yóò tún máa tọ́jú rẹ̀. Ìwọ ló ń ṣàárẹ̀, ọsọdà láàárẹ̀, yóò máa wá ṣàìsùn, yóò máa lọ, yóò máa bọ̀ nítorí kí wọ́n lè ní àlàáfíà. La ilaha illallah. Bọ́mọ bá wá ń sunkún, ìyá ó sì máa sunkún torí pé kò mọ nǹkan tí ń fẹ́ kún ni. Ihun tó fà á tó fi ń sunkún, ìwọ gan ò lè sọ, ìyá gan ò mọ̀, yóò wá gbìn ìbànújẹ́ sínú ọkàn ìyá, ìyá gan máa wá sunkún. La ilaha illallah. Ṣe bí àwọn ìyá wa ni wọ́n ń bẹ pẹ̀lú wa, àwọn ni wọ́n máa wà pẹ̀lú wa ní gbogbo ìgbà. A wà ní kékeré, jíjẹ, ìyá ni ó kọ́ wa, ìyá ni ó máa fi oúnjẹ sí wa lẹ́nu, ìyá ni ó máa fi nǹkan múmu ni ó máa fi sí wa lẹ́nu. Ìyá ni ó máa kọ́ wa bá a ṣe ń wọṣọ, òun ni ó máa wọṣọ fún wa. La ilaha illallah. Ha, bọ́ọ̀ bá sùn, ìyá ò ní sùn. La ilaha illallah. Ẹ wá jẹ́ àwò díẹ̀ kan náà lábára wa sọ yìí nínú oore tí ìyá ṣe fọ́mọ, nínú wàhálà tí ìyá ṣe lérí ọmọ, nínú ìdààmú tí ìyá rí lérí ọmọ. Ẹ wá jẹ́ á bira wa, ṣé tí èèyàn bá jẹ́ ọmọ tòótọ́, ọmọ alálùbáríkà, ǹjọ́ yẹ kí aburú kankan, bó ṣe lè wù káburú ní kó kéré tó, ǹjọ́ yẹ káburú ó kò lọ́dọ̀ ọmọ dáadáa sọ́dọ̀ ìyá? Oníkàlùkù wa ká máa fúnra wa lésì. Ṣọ́ yẹ kọ́mọ ó fi aburú fi san oore tí ìyá ṣe fún? Jama, ìyá nìyẹn. Ẹ wá jẹ́ á wo bàbá. La ilaha illallah. Àwọn bàbá wa, ha, gbogbo wàhálà àwọn ni wọ́n ní nítorí wa. Wọ́n máa dààmú, wọ́n máa fìtínà ara wọn nítorí kó má lè jẹ, kó má lè mu, nítorí ààbò rẹ̀. Ẹ wá jẹ́ á bira wa. Gbogbo owó tí òbí ná, tí bàbá ná lérí ọmọ ní, nítorí kí ni ṣe ná? Ṣebí torí pé kó lè yè, kó dèèyàn, kí wọ́n náà dá láwùjọ, kó sẹ̀san oore fólóore ni. Bàbá ọmọ wa ná gbogbo nǹkan, gbogbo ìfẹ́ tí ń bẹ lára rẹ̀, ìwọ ni ó máa ná fún. Gbogbo ìdààmú ara rẹ̀, orí rẹ̀ ni ó máa ṣe sí. Tó gbogbo àsìkò tó yẹ kí bàbá ó fi sinmi, kó gbádùn ara rẹ̀, kò lè sinmi, kò lè gbádùn ara rẹ̀ nítorí tiẹ̀. Bí ìbànújẹ́ bá kàn ọ́, ìbànújẹ́ ti kan bàbá ní kó tó kàn ọ́. Bí ìdààmú kan bá dé, ìdààmú ní ọ̀dọ̀ tiẹ̀ ló dé sí lóòótọ́, àmọ́ yóò dé sọ́dọ̀ bàbá kó tó dọ̀dọ̀ tiẹ̀. La ilaha illallah. Bàbá tí ò ní jẹ nítorí kí wọ́n lè jẹ, bàbá tí ò mu nítorí kí wọ́n lè mu, bàbá tó ṣe pé gbogbo wàhálà ayé pátá yóò máa fojú winá rẹ̀ nítorí tiẹ̀. La ilaha illallah. Bàbá tó febi panú nítorí kó má lè yó. Bàbá tó ṣe pé yóò gbin, yóò di ìbànújẹ́ mọ́ra, yóò sì máa fi ìdùnnú hàn nítorí kí ìbànújẹ́ má bàa fi kàn wọ́. Ẹ jẹ́ á bira wa jàmá, ǹjọ́ wá dáa kọ́ mọ dáadáa, ọmọ àlùbáríkà, kọ́ wá fi aburú fi san ẹ̀san fúnrú bàbá ni? Èsì rẹ̀ ni pé kò dáa, kò dáa rárá, kò dáa. Àwọn òbí wa méjèèjì náà la rí ìní. Ìyá, wàhálà díẹ̀ nínú wàhálà tí wọ́n ṣe lérí wa náà la gbọ́ ni. Bàbá, díẹ̀ nínú wàhálà tí wọ́n ṣe lérí wa náà la gbọ́ ni. Ẹ wá jẹ́ á bira wa nísìn. Tá a bá ní uququl walidaini, kọ́mọ ó yà ìyàkúyà sóbì, kọ́mọ ó ya aláìgbọ́ràn sóbì rẹ̀, kọ́mọ ya ọmọ ìpáǹle sóbì rẹ̀, ọmọ líle sóbì, kí ni ohun tí ń jẹ́ bẹ́ẹ̀? Àti pé kí làwọn àáfàá sọ fún wa, báwo làwọn àáfàá ṣe túmọ̀ rẹ̀ fún wa? Àáfàá wa àgbà ní Ibn Hajar al-Asqalani nínú tírà rẹ̀ tá a mọ̀ sí Fathul Bari, bàbá ní ihun tí ń jẹ́ uququl walidaini, òun ni suduru ma yata'adha bihi alwalidu min waladihi min qawlin aw fi'lin illa fi shirki wal aw ma'siya. Bàbá ní ohun tí ń jẹ́ kọ́mọ ó yàyàkúyà sóbì, kọ́mọ ó ya aláìgbọ́ràn sóbì, kọ́mọ ya ọmọ páńlé sóbì, ọmọ pọ̀ bí ọsàn bọ́ọ̀lẹ̀. Bàbá ní ohun tí ń jẹ́ bẹ́ẹ̀, òun ni pé suduru ma yata'adha bihi alwalidu min waladihi, gbogbo nǹkan tó ti lè ní òbí lára, Tó bá ti lè kó lọ́dọ̀ ọmọ sóbí, ọmọ ní ti yàyàkúyà. Ìbá wa jẹ́ ọ̀rọ̀ sísọ ni, ọ̀rọ̀ kan lọ sọ ló ní òbí rẹ lára ni, ó ti dọmọkọ́mọ. Ìgbésẹ̀ kan ló gbé tó ní òbí rẹ lára ni, ó ti dọmọkọ́mọ. Gbogbo nǹkan tó ti lè kó ìparun, tó ti lè kó ìdààmú, tó ti lè kó wàhálà sínú ọkàn òbí rẹ, bọ́ bá ti wá lọ́dọ̀ rẹ, ó ti dọmọ tí ọ̀dá. Ìbáàjọ́ ọ̀rọ̀ lọ sọ, ó dọmọkọ́mọ. Ìbáàjẹ́ ìgbésẹ̀ kan ní, ó dọmọkọ́mọ. La ilaha illallah. Afáwa Ibn Hajar al-Asqalani, bàbá wa jẹ́ ó yé wa pé illa fi shirki aw ma'asiya, àyàfi tóbi bá pe ọmọ lọ bí pé bá Ọlọ́run ọba wa orogún, ọmọ lẹ́tọ̀ọ́ àti kọ̀ nígbà ní kíkọ̀ tó bá kọ̀ ọ́ ní kò sọ ẹ́ dọmọkọ́mọ. Aw ma'asiya, kàbí kóbi pe ọmọ lọ bí pé lọ́ọ́ hùwà ẹ̀ṣẹ̀ kan, bọ́mọ bá kọ̀ nígbà ní kò sọ ẹ́ dọmọkọ́mọ. Ìtumọ̀ tí àfáà wa Ibn Hajar al-Asqalani, ìtumọ̀ tí wọ́n fún uququl walidayni nìyẹn. Púpọ̀ mọ́ yàyàkúyà, ihun tí ń jẹ́ bẹ́ẹ̀ ni pé gbogbo nǹkan tó ti lè ní òbí lára, tó bá ti wáyé lọ́dọ̀ rẹ sọ́dọ̀ òbí rẹ, ọmọ burúkú ni ẹ, ọmọkọ́mọ ni ẹ. Ọlọ́run kó ṣàánú wa. Tó ìmáàmù àgbà Ibn Jawzi, Ibn al-Jawzi rahimahullahu rahmatan wasi'a, àwọn náà ṣàlàyé fún wa nípa uququl walidayni. Wọ́n ní ohun tí ń jẹ́ bẹ́ẹ̀, huwa mukhalafatul walidayni fima ya'murani bihi minal mubah wa su'ul adab fil qawli awil fi'l. Wọ́n ní ohun tí ń jẹ́ kọmọ ó yàyàkúyà sóbí rẹ̀, kọmọ ó yà láìgbọ́ràn sóbí rẹ̀, kọmọ ó yà ọmọ ìpáǹle sóbí rẹ̀, òun ni pé kọmọ ó máa yapa àṣẹ òbí láwọn àṣẹ tó bójúmu, láwọn àṣẹ tó bójúmu, kàbí kọmọ tẹ̀ wá ya aláìnẹ́kọ̀ọ́ sóbí rẹ̀, kọmọ ya aláìnẹ́kọ̀ọ́ sóbí rẹ̀, kò sọ̀rọ̀ tí ó lè sọ sóbí rẹ̀, kò sí wàhálà tí ó lè gbé bá òbí rẹ̀, kò sí ìwà Abú tí ó lè hù sóbí rẹ̀. Wọ́n ní gbogbo ìgbà tó bá ti wà bẹ́ẹ̀, a jẹ́ pé ọmọkọ́mọ ni ẹ́, ó iṣẹ́ ọmọ dáadáa, ọmọ ìpáǹle ni ẹ́, aláìlẹ́kọ̀ọ́ ni ẹ́, ọmọ oní ìdààmú, ìdààmú ló jẹ́ fáwọn òbí rẹ̀. Tó àwọn àfáà wá pa gbogbo àwọn ọ̀rọ̀ táwọn àfáà sọ nípa uququl walidayni, wọ́n wá pa pọ̀ síbi pé huwa kullu fi'lin aw qawlin yata'adha bihil walidani min waladihima. La ilaha illallah. Wọ́n ní ohun tí ń jẹ́ kọ́mọ ó yàyàkúyà sóbí, kọ́mọ yọmọ páńlé, kọ́mọ ya láìgbọ́ràn, òun ní gbogbo ọ̀rọ̀ tó ti lè jáde lẹ́nu ọmọ sóbí rẹ̀, kàbí gbogbo ìgbésẹ̀ tọmọ ti lè gbé tó wá ṣe pé yóò ní òbí lára. Tó bá ti lè wáyé bẹ́ẹ̀ pé o gbé ìgbésẹ̀ kan, kàbọ̀ sọ̀rọ̀ kan, kàbọ̀ wí nǹkan kan tí nǹkan nì tó ti ní òbí rẹ̀ lára, ọmọkọ́mọ ni ẹ́, kò í ṣọmọ dáadáa, ó kì í ṣọmọ dáadáa. Tó kọ́rọ̀ yóò lè wá yé wa dáadáa, ẹ wá jẹ́ ká wo àwọn ìgbésẹ̀ kan tó ṣe pé tọ́mọ bá ti lè gbé pẹ́rẹ́n, ọmọ ní ti dọmọkọ́mọ. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ìgbésẹ̀ yìí, ibka'ul walidayni wa tahzinihima bil qawli awil fi'l. Kọ́mọ wá wùwà kàbọ̀rọ̀ kan lọ́tọ̀ ẹ̀sọ́ tó ṣe pé ọ̀rọ̀ nì ó wá gbin ìbànújẹ́ sínú òbí débi pé ó gba omijé lójú òbí rẹ̀. Àwọn òbí ó sọ̀rọ̀ sóbí rẹ̀ kàbó hùwà kan sí wọn, ọ̀rọ̀ ní wá dùn wọ́n, ọ̀rọ̀ ní wá fa wàhálà sínú ọkàn wọn débi pé omi wá bẹ̀rẹ̀ sí bọ́ lójú wọn pòròpòrò. Bọ́ bá ṣe bẹ́ẹ̀, ọmọ burúkú ní ẹ̀, ò í ṣọmọ dáadáa. Ọmọ mi ò sọ̀rọ̀ sóbí, tó bá yé sẹ̀pọ̀ báyìí, òbí èdèrí kodò yóò máa sunkún ni. Èmi náà mo sì bí yìí. Ó la ilaha illallah. Gbogbo ọ̀rọ̀ tó bá ti lè sọ kàbí gbogbo ògbésẹ̀ tó bá gbé tó ṣe pé ó wá gbin ìbànújẹ́ sínú ọkàn àwọn òbí rẹ̀ débi pé wọ́n wá ń sunkún, ọmọ burúkú ni ọ́. Jàmá, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì nínú àwọn àwà tó ṣe pé tó bá ti hù sóbí rẹ̀, ó ti dọmọkọ́mọ. Nahruhuma wa zajrihima.
Kó máa jágbe láwọn òbí, kó máa jágbe lé wọn lérí, kó máa kígbe lé wọn lérí, kó máa dókòókò mọ́ wọn. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ọmọkọ́mọ ní ẹ̀hún, ọkàn rẹ ni sọ fún ẹni. Bọ́ bá ń ṣe bẹ́ẹ̀, ọmọ aláìgbọ́ràn ní ẹ́, ó rẹ́ ni pè ẹ́ ṣàkíyèsí ni. Sunna TV ti wá ń pè ẹ́ ṣàkíyèsí lénìí. Gbogbo ìgbà tí irú ìwà bẹ́ẹ̀ bá ti lè wáyé lọ́dọ̀ rẹ, òyì sọmọ dáadáa. Àà, ọmọ ṣe lè máa jágbe lóbi rẹ̀. Àà, ọmọ ṣe lè máa kígbe lóbi rẹ̀ lérí. La ilaha illallah. Jama, nínú àwọn nǹkan tó tún jẹ́ èèwọ̀ tó bá ti lè ṣe, ó ti dọmọ burúkú. Rọ́fún sawti alayhima. Bàbá ń sọ̀rọ̀, ìyá ń sọ̀rọ̀, ìwọ pẹ̀lú wọn lẹ́wà, ohun tí ẹ wá ń lo òkè ju tí wọn lọ, òun jágbélé wọn lérí. Tó bá ti ṣe bẹ́ẹ̀, ọmọ burúkú ni ẹ́, ọmọkọ́mọ ni ẹ́, ọmọ yìí mi máa bẹ láyé àwọn òbí rẹ nù ni. Lọ bí àwọn tó bí wọn ti kú, tó bí wọn ò sí láyé mọ́, àwọn ló lè ṣàlàyé ìyà tí máa ń jẹ ẹni tí ó bá lóbi láyé. Ìwọ náà àwọn òbí rẹ méjèèjì láyé, ó wá ń jágbe mọ́ wọn, ó ń kígbe lé wọn lérí, ó ń gbóhùn sókè lé wọn lérí. La ilaha illallah. Jama, nínú àwọn àwà tá a gbọdọ̀ bá lọ́dọ̀ ọmọ, tá a bá ti bá lọ́dọ̀ rẹ̀, ó ti dọmọkọ́mọ. Ta'affuf min amrihima. Kóbi ọ pàṣẹ kó wá fojú tẹ́ḿbẹ́lú àṣẹ rẹ̀, ọkọ̀ ṣe ṣíọ̀ sí nǹkan tí wọ́n bá sọ. Òbí pẹ́ láṣẹ wa ni ṣíọ̀ àwọn àsìkò tí wọ́n ti kọjá. Bọ́ ọba ti wí bẹ́ẹ̀, ó ti dọmọkọ́mọ, ọmọ ni, ó sì rẹ́ni sọ fún ọ. Jama, nínú àwọn ọ̀wà tó ṣe pé tọ́ ọba ti ń hùwà ọmọ burúkú ní ẹ ọmọ ni. Munadatuhu bismihi mujarradan. Kọ́ ọmọ wá pè àwọn òbí rẹ̀ lórúkọ. Ọmọ mi bàjẹ́ débẹ̀, ọ̀làjú ni wọ́n ń pè níbòmí. Ẹjọ́ ọ̀làjú nílẹ̀ ẹjúlẹ̀ síbi tó wà. Islam ò farama. Kọ́ ọmọ wá pè ìyá rẹ̀ lórúkọ. Kàrímọ́ o, Razaki o, ìyá rẹ̀ ní ń pè ní, bàbá rẹ̀ ní ń pè ní. Èèwọ̀ ni. Bọ́ ọba ti ṣe bẹ́ẹ̀, ọmọ burúkú ni ẹ, ò rẹ́ni sọ fún ẹni. Ìwà tí ó dáa ni, má jẹ́ kí wọ́n bá a lọ́dọ̀ rẹ̀. Jama, nínú àwọn ìwà tó burú tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ọmọ, tá a bá ti bá a lọ́dọ̀ ọmọ kan, ọmọ burúkú ni. Sunna TV wá ń pè wá sákìyèsí láàárọ̀ yìí, ká lè mọ̀ pé àwọn wa ni ìwà tí ó dáa ni, ìwà tí ń sọ wá dọmọ burúkú lọ́dọ̀ àwọn òbí wa ni. Tó ìwọ pẹ̀lú òbí ń jáde, ó wá bọ́ síwájú wọn, àwọn wà lẹ́yìn. Ramani dúó, ẹsẹ̀ rẹ ti yá jù, rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ máa bọ̀ jàre. Ọmọkọ́mọ ni ẹ́, ọmọ ni. Ta ní rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ọmọ wa rìn pẹ̀lú àwọn ìyá ni, kàbí tó jẹ́ kí wọ́n wà níwájú, tó máa rìn lẹ́yìn wọn, tó fi máa ṣọ́ wọn, tó máa dáàbò bò wọn, tó ní jẹ́ ká burúkọ ọkàn wọn. Ìwọ wá bọ́ síwájú wọn, wá ń lọ. Tó bá wà lẹ́yìn wọn, táburú kan bá fẹ́ kàn wọ́n níwájú, ó tètè rí, ó tètè rí. Irọ́, wájú ni wọ́n fẹ́ bọ́ sí lọ́mọ láṣẹ lọ wà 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 wà. Ìyá rẹ̀ ń bẹ lẹ́yìn, bàbá rẹ̀ ń bẹ lẹ́yìn. Ó ọmọ burúkú ni ọmọ ni. Tó nínú àwọn àwà tó ṣe pé tọ́ bá ti ń hu ọmọkọ́mọ ní ẹ, ọ̀rẹ́ ni sọ fún ẹni. Aljulusu qablahu. Ẹ wá débì kan. Tó ìwọ pẹ̀lú àwọn òbí rẹ̀ lẹ débẹ̀. Ìwọ ti ya jókòó. Bàbá wa wá ń dúó, ìyá wa ń dúó. Ìwọ ọmọ ti jókòó, ó wá báwọn òbí rẹ̀ ó ṣe jókòó ṣáájú rẹ̀. Ọmọkọ́mọ ní ẹ, ọmọ ní o. Ọmọ burúkú ni ẹ́. Jama, àwọn àwà yìí pọ̀ kákànká díẹ̀ fúnra wa ni. Kó ní kálukú wa náà ká máa wá fẹ́ lọ́dọ̀ ara wa. Nínú àwọn àwà tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ọmọ. Zammul walidain. Kóbi máa wá, kọ́mọ máa wá bú òbí rẹ̀. Kọ́mọ máa bú òbí. Ó ń fi àwọn òbí rẹ̀ fi kọ́rọ̀ sọ. Ọmọkọ́mọ ní ẹ̀. Kọ́mọ máa bú òbí. Ìjọta náà bí pa àwọn sàhábà sákìyèsí ọ̀rọ̀ yìí, èèmà lọ́jọ́ lójú wọn. Pé ọmọ ṣe lè máa bú òbí, èèwọ̀ ní, kò lè ṣeé ṣe. Ànábì ní bẹ́ẹ̀ ni ẹ̀, ọmọ ń bú òbí mọ̀nà, ọmọ ń bóbi. Nígbà tó bá bú òbí olóbi, ẹni tó bú òbí rẹ̀ yóò bú òbí tiwọ náà, ìwọ ló bú òbí rẹ̀ ni.
Bá a bá tẹ̀ tún wá kò lágbo òní, ó wá dàrú lè ní débi pé arọ́mọ tí ń bú òbí rẹ̀ fètètè báyìí, tí ó máa bú bàbá rẹ̀, tí ó máa bú ìyá rẹ̀ lójú wọn. La ilaha illallah. Nínú àwọn ọ̀wà Abú tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ọmọ, bá a bá ti bá ọmọ burúkú ní ẹ ọmọ ní o. Isarul muskilat amamahuma. Ó kọ́ ọmọ wa dá wàhálà alẹ̀ lójú àwọn òbí rẹ̀, kọ́ ọmọ dá wàhálà alẹ̀ lójú wọn. Ó wá jẹ́ ìwọ pẹ̀lú àwọn ọmọ ìyá rẹ̀ kàbá àwọn ọmọ bàbá rẹ̀ lẹ wá ń jà lójú àwọn òbí yín. Ẹ tẹ̀ tíjú pé wọ́n ń bẹ láyé. Bí wọ́n bá wá lọ tán kọ́, nígbà tí wọ́n ń bẹ láyé tẹ́ ti ń dàrú lójú wọn, tẹ́ tíjú wọn. Bọ́ ọba ti ń ṣe bẹ́ẹ̀, ọmọ burúkú ní ẹ̀hùn. Kàbí ọtẹ̀ tí wá doníyàwó, ìwọ náà ti dọlọ́mọ. Tó ó wá ń dá wàhálà alẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ lójú àwọn òbí rẹ̀. Wọ́n wá ń ṣìpẹ̀ fún ẹ, òun náà ò ní gbọ́. Ọ̀dà, ta ni wọ́n lè fi bẹ́ẹ̀ tọ́ gbọ́ bí kì í bá ṣàwọn òbí rẹ̀ rí? Ta ló yẹ kí wọ́n fi bẹ́ẹ̀ tó sì ju gbogbo nǹkan lẹ̀lẹ́kan náà tó ní à, màmá nítorí yín ni o, bàbá nítorí yín ni o? Ọmọ rẹ̀ ní máa ń sọ bẹ́ẹ̀. Àmọ́ tó bá ti di pé ní gbọ́, à màmá ẹ mẹ́nu kó ń bẹ yín ní gbọ́, ọmọ burúkú ni ẹ́, kò í ṣe yẹn dáadáa. Jàmá, nínú àwọn nǹkan tá a tún gbọ́dọ̀ fura sí tó ṣe pé bá a bá ti rí wa ní lọ́dọ̀ ọmọ kan, ọmọ kọ́mọ ni. Bọ́ bá ti di pé ọmọ ń ba orúkọ àwọn òbí rẹ̀ jẹ́, òyí ṣọmọ dáadáa. Ọmọ tó lọ jalè níta tí wọ́n mú, báwo ni wọ́n pè ìyá rẹ̀? Wọ́n ní ìyá olè, ó ti bà àwọn òbí rẹ̀ lórúkọ jẹ́. Báwo ni wọ́n pè bàbá rẹ̀? Wọ́n ní bàbá olè, ó ti bà àwọn òbí lórúkọ jẹ́. Gbogbo ọmọ tá a bá ti wá rírú wà bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀, ọmọ burúkú ni, kì í ṣọmọ dáadáa. Tó nínú àwọn nǹkan, àwọn ìwà tó ṣe pé tá a bá tún rí lọ́dọ̀ ọmọ, ọmọkọ́mọ ni, aláìgbọ́ràn ni, kì í ṣọmọ dáadáa. Tó muqsu tawilan kharij al-bayt ma hajatil walidayni ilayhi. Kọmọ máa wá pẹ́ níta tó sì mọ̀ pé àwọn òbí rẹ̀ ní ìdí rẹ̀ nínú ilé. Wọ́n ti bí mi náà, kọ́ máa ṣayé wọn, kí mi náà máa ṣayé tèmi ni. Ó sì mọ̀ pé ìyá ní ìdí rẹ̀ nínú ilé, bàbá ní ìdí rẹ̀ nínú ilé, ó wá ń pẹ́ níta. Ẹ ọmọkọ́mọ ni ẹ́, ọmọkọ́mọ ni ẹ́. Àkíyèsí pàtàkì kan ń bẹ tó yá pera wa sí. Gbogbo ìgbà tó o bá wà láyé, táwọn òbí rẹ méjèèjì bá ń bẹ láyé, ọmọ ni ẹ́. Ó bá ti ní sántàn, tó bá ti nóbi láyé, ọmọ ló jẹ́ fáwọn òbí ni. Kàbó lè yórúkọ padà ni. Ọmọ ni ẹ́, ọmọ wọn ló ń ṣe, o gbọ́dọ̀ fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Jàmá, tó nínú àwọn nǹkan tó ṣe pé ó tún burú táàtẹ̀ yìí kàákún, àmọ́ tí ń sọ wọ́n, ń sọ ní dọmọkọ́mọ lọ́dọ̀ àwọn òbí. Kéèyàn fẹ́ jáde kó ń lé, ó wà ń lé pẹ̀lú àwọn òbí rẹ̀, ó fẹ́ wá jáde, ó wá tọrọ àṣẹ lọ́dọ̀ wọn, ó kàn jáde ń tiẹ̀ náà ni. Ọmọkọ́mọ ni ẹ́, ọmọkọ́mọ ni ẹ́. Nínú àwọn àwà tí tún sọ ní dọmọkọ́mọ, taqdimu ta'ati zawja alayhima. Èyí ni lọ́tẹ̀ wá pọ̀ lénìí, èyí ni lọ́pọ̀. Ha, la ilaha illallah. Kó ṣe pé àwánú lé, ó ti doníyàwó, àwọn òbí rẹ̀ ń bẹ pẹ̀lú rẹ̀, kó wá sọ àṣẹ ìyàwó, kó jẹ́ pé ìyàwó ní ó máa pàṣẹ, àṣẹ tí ìyàwó bá pa náà ló tẹ̀lé, nǹkan táwọn òbí rẹ̀ bá sọ ó fẹ́ tẹ̀lé. Ọmọkọ́mọ ní ẹ̀, oríṣọmọ dáadáa, oríṣọmọ dáadáa. Tó nínú àwọn nǹkan tó ṣe pé bọ́mọ bá ti ń ṣe, ọmọkọ́mọ ni o, ọmọkọ́mọ ni o. Kọ́mọ máa gbọ́wọ́ sókè, kọ́ máa nùbí rẹ̀. Yọ́jọ́ ìmọ̀ lójú wa pé ṣérú ẹ lè ṣẹlẹ̀ ń ṣe, wàláhì ń ṣe. Ọmọ tí ń na òbí, ọmọ tó na òbí rẹ̀, bá a ṣe kéré tó ìyá ti rí tọmọ na òbí táwọn àdúgbò wa jáde, ó ṣe kí ni ọ̀nà ìyá yìí ò tó bẹ́ẹ̀, wọ́n bá kí òun náà mọ́lẹ̀. Ẹ̀kan ń díyà kù fún ni. Ó ti hùwà tí èèyàn fi ń rí bínú Ọlọ́run ẹjúlẹ̀. Tó nínú àwọn ọ̀wà bú tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ọmọ, kọmọ máa wá lérò ikú sáwọn òbí rẹ̀. Ah, ó ibi tí wọ́n ṣe dé náà ti tó kí wọ́n tẹ̀ lọ, wọ́n bá lọ yóò sú ọ. Wọ́n ti dàgbà ná, wàhálà wọn pọ̀, kí wọ́n tẹ̀ kú jáde ká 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 ẹ̀ Wàhálà lọ fẹ́ dálẹ̀ fúnra rẹ̀, kò yí ẹni. Ọmọ kébí bẹ láyé wọn nínà làlàáfíà rẹ̀. Ìjọ tí wọ́n bá lọ, ó ra àwọn tó ṣe pé nítorí wọn náà ni wọ́n ṣe ń sálámọ̀ sí ọ, nítorí wọn ni wọ́n ṣe ń ṣe dáadáa sí ọ, nítorí wọn ni wọ́n ṣe mẹ́lẹ̀ èèyàn. La ilaha illallah. Èyí tó tẹ̀ wá burú yányányán, òun ni pé kọ́mọ wá ṣe ikú pa òbí rẹ̀ méjèèjì. Ọmọ tó pa ìyá kàbọ́ ọmọ tó pa bàbá, ọmọ kọ́mọ ni. Jàmá, gbogbo àwọn nǹkan tá a kà á lẹ̀ yìí kìí ṣe pé kìí sọ̀rọ̀ lásán o. A kàn kà á lẹ̀ kó ní kálukú wa ká wora wa, ká wá wo bí tá a kù sí. Bírú ìwà yìí, bí ọ̀kan lásán bá ti ń bẹ lọ́wọ́ rẹ nínú rẹ̀, ó yìí ṣe ọmọ dáadáa, ọmọ kọ́mọ ni ẹ́, ọmọ burúkú pàápàá ni ẹ́, ọmọ tí ó da, ọmọ páàlé ni ẹ́. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tá a bá ti wá padà wá, á tẹ̀síwájú nípa ọ̀rọ̀ tá ń bá bọ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀ nípa uququl walidayni, kọmọ yàyàkúyà sáwọn òbí, kọmọ ya láìgbọ́ràn sáwọn òbí. Tó ẹ jẹ́ kí n rán wa létí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹ̀ lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kódà tánàbí wa Muhammad tó dá sí, Ànábì dá sọ̀rọ̀ yìí. Arákùnrin kan tá a mọ̀ sí Abdullahi ibn Awfa, sahaba Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Arákùnrin yìí ó ní òun bẹ pẹ̀lú Ànábì ń jọ́nà. Ó ní jaa rajulun ila nabiyyi sallallahu alaihi wasallam. Lárákùnrin kan bá dé, la ilaha illallah. Arákùnrin yìí dé, ó ní ya Rasulallah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ha ahuna gulam qad iqtadar yuqalu lahu qul la ilaha illallah fala yastati'. Ah, arákùnrin kan bẹ lọ́hun o, arákùnrin ní tí ń pọ̀ káàkú, arákùnrin yìí ń pọ̀ káàkú, àwa ń sọ fún pé kó sọ la ilaha illallah. Ah, la ilaha illallah, ó wá lé lẹ́nu rẹ̀ kò lè sọ la ilaha illallah. Kó wí la ilaha illallah kò rí wí. Ànábì ní àà, alaysa kana yakuluha fi hayatihi, ṣé gbólóhùn la ilaha illallah ṣé ti máa ń wí tẹ́lẹ̀ nígbà tó wà lálàáfíà, nígbà tí ò tí máa pọ̀ káàkú, ṣé ń wí la ilaha illallah? Wọ́n ní bẹ́ẹ̀ ni, ah, máa ń wí la ilaha illallah, àjọ ń kírun ni, mùsùlùmí dáadáa ni. Ah, Ànábì wa ní ọ̀dá, kí ló wá fà á tí ò rí la ilaha illallah wí lè ní lásìkò tó ṣe pé la ilaha illallah ó wúlò fún yìí, kí ló dé tí ò rí wí? Ah, Ànábì wa dìde, Ànábì dìde. Sahaba tí ń rojọ́ fún wa yìí, ó ní bá Ànábì ṣe dìde, wa nahadna ma'ahu hatta atal gulama. Bá Ànábì ṣe dìde ni àwọn náà bá dìde pẹ̀lú rẹ̀ lẹ́ẹ̀kan náà. Níbo lọ́dà? Ó dìlé arákùnrin yìí. Nígbà tí wọ́n wá débẹ̀, la ilaha illallah, arákùnrin yìí ń pọ̀ káàkú. Ànábì ní ìwọ arákùnrin, kul la ilaha illallah, wí gbólóhùn la ilaha illallah, wí gbólóhùn ni, ṣé bó ti máa ń wí tẹ́lẹ̀ nígbà tó wà dáadáa? Ó ní bẹ́ẹ̀ ni, wí gbólóhùn la ilaha illallah lé ní. Ah, arákùnrin yìí ní la astati'u an aqulaha, kò ṣeé ṣe fún mi, lágbára àti lè wí gbólóhùn la ilaha illallah tẹ́nì kọ̀ọ̀kan wá ń wí yìí. Ó ní kò ṣeé wí fún mi, in lè wí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì wa ní lima, kí ló dé tó lè wí la ilaha illallah lé ní? Kí ni ohun tí ń ṣẹlẹ̀?
Kí ló gba la ilaha illallah kó lẹ́nu rẹ̀? Ah, la ilaha illallah. Jama, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Àwọn òbí wa, ah, wúrà náà ni wọ́n tọ́lọ́wọ́n bá jogún fún wa. Ẹ jẹ́ á tọ́jú wọn. Arákùnrin yìí ní li unkuki walidati. Ah, gbólóhùn la ilaha illallah kò ṣe wí fún mi, ọlá pé mo ṣe ìyá mi, ó mo ṣe ìyá tó bí mi, mo hùwà tí ó dá sí ìyá, mo ya ọmọ kọ́mọ sí ìyá mi. Ohun tó fà á nìyẹn tí gbólóhùn la ilaha illallah kò ṣe wí fún mi. Ó Ànábì wa ń bi ọmọkùnrin yìí pé ọ̀dà, ṣé ìyá ní ń bẹ láyé kàbó ti kú? Ó ní ìyá mi, ìyá ń bẹ láyé. Ah, Ànábì ní mo kú ẹ kú oríire. Bí ìyá rẹ bá ń bẹ láyé, ọ̀dà ẹ sáré ẹ lọ pè ìyá náà wá. Níbo ni ìyá wà? Ẹ pè ìyá wá. Ìyá bá dé, Ànábì ń sọ fún ìyá pé ìwọ ọ̀yá, ọmọ rẹ ní ń pọ̀ ká kú. Láàrin ìṣẹ́jú mélòó kan síra wọn nísìnyí tọmọ yìí ọ̀tàn. A ní kó wí la ilaha illallah kò rí wí. Ọ̀dà ìwọ ọ̀yá, tá a bá dá iná sílẹ̀ tí náà ní tó pọ̀ dáadáa, tí wá ń jò dáadáa, tá a ju ọmọ rẹ sínú náà nì, kò tí ì kú o, tá a jù ú sínú náà nì láyé, torí pé tó o bá forí jọ ọmọ nì, tó o ṣàmójúkò fún, tó bá kú inú náà ní ọmọ lọ. Ìyá náà ọmọ mi, ọmọ mi ọwọ́ ná, ẹjọ́ ọmọ mi sínú náà, tó bá jẹ́ bẹ́ẹ̀ mo forí jìn, mo ṣàmójúkò fún. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Anábì ní kò tí tó, kò tí tó. Ṣó o ti forí jìn? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ṣàmójúkò fún? Ó ní bẹ́ẹ̀ ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, fi èmi àtọlọ́hun àti gbogbo àwa tá à ń bẹ ń bí yìí fi jẹ́rìí, fi ṣe jẹ́rìí níwájú Ọlọ́hun. Ìyá yìí wá ní ó tó bá jẹ́ bẹ́ẹ̀, Allahumma inni ushhiduk wa ushhidu rasulak anni qad raditu an ibni. Ah, Ọlọ́run o, mo fi ẹ́ ṣe jẹ́rìí, mo sì fi òjíṣẹ́ rẹ̀ ànábì Muhammad, mo fòun náà ṣe jẹ́rìí ń pé mo yọ́nú sọ́mọ mi láyé àti lọ́run. La ilaha illallah. Ànábì ní bọ́ ọba yọ́nú bọ́ yọ́nú á padà mà nísìn. Ànábì wa sọ fọ́mọ, ó ní kul la ilaha illallah, wí gbólóhùn la ilaha illallah ò ká gbọ́, ìyá rẹ̀ ti nóhun ti yọ́nú sí ẹ. Ọmọ bá ní la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Jama, gbólóhùn la ilaha illallah, àṣé bí gbólóhùn ní bó ṣe rọ̀ lẹ́nu wa, bó ṣe jẹ́ pé kò sẹ́ni tí ò lè wí gbólóhùn ní nínú wa. Ah, bọ́ ọ bá ṣe òbí rẹ, gbólóhùn ni ó lè lẹ́nu, ò ní lè wí. Lásìkò tí gbólóhùn ni ó wúlò fún ẹ, ò ní rí wí. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó ewu wo ni wá ń bẹ nínú pé kéèyàn yàyàkúyà sóbí rẹ̀? Ewu wo ní ń bẹ nínú pé kọ́mọ ọmọ gbọ́ràn fòbí? Ewu wo ní ń bẹ nínú pé kọ́mọ ya ọmọ lásán fòbí rẹ̀? Alákọ̀ọ́kọ́ nínú àwọn ewu yìí ni pé, ha, la ilaha illallah, nígbà tánàbí ń to àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi lọ́dọ̀ Ọlọ́run, Ànábì wá pa ìyàyàkúyà sóbí, ìyà ọmọkọ́mọ fún òbí, Ànábì wá pa pọ̀ mọ́ ìbá Ọlọ́run ọba wa orogún. Ìbá Ọlọ́run ọba wa orogún tó ṣe pé Ọlọ́run ọba náà wòye forí rẹ̀ jí ni. Ànábì wá pa pọ̀ mọ́ ìyàyàkúyà sọmọ sí òbí. Nínú àdísì tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, níbi tí Ànábì ti ń sọ fún wa, àdísì yìí Abubakar ló gbà wá fún wa látọ̀dọ̀ Ànábì. Ó ní qala Rasulullahi sallallahu alaihi wasallam, ala unabbi'ukum bi akbar al-kaba'ir, qulna bala ya Rasulallah, qal al-ishraku billah wa uququl walidain. Ní Ànábì ń sọ fún àwọn ìjọ kan pé ẹ a ní jẹ́ kí n tọ́ka ẹ̀ṣẹ̀ tó tóbi nínú gbogbo ẹ̀ṣẹ̀, kí n júwe rẹ̀ fún yín. Àwọn sàhábà ní ó ti yá ìwọ òjíṣẹ́ Ọlọ́run, sọ fún wa ká lè jìnnà sí i. Ànábì wa ka nǹkan méjì níjọ́ náà: al-ishraku billah, ìbá Ọlọ́run ọba wa orogún, wa uququl walidain, àti ìyàyàkúyà sóbì.
Àti ìyà ọmọ ìpáǹle àti ìyà aláìgbọ́ràn sóbí. La ilaha illallah. Níbi tọ́rọ káyàyàkúyà sóbí, níbi tó lédé lọ́dọ̀ ànábì, ànábì pàápọ̀ mọ́ ẹbọ ṣíṣe, ó pàápọ̀ mọ́ ìbọ́lọ̀wọ̀n ọba wa orogún. Kọ́lọ́hun kó ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa. Jama, nínú ewu tí tún bẹ́nu pé kéèyàn bá Ọlọ́run, kéèyàn yàyàkúyà sí òbí rẹ̀, nínú ewu tí ń bẹ ń bẹ, nínú àwọn nǹkan tọ́lọ́run ọba ṣe léèwọ̀ ni téèyàn gbọ́dọ̀ súnmọ́. Bí wọn náà bá tẹ̀ gbé làákàyè rẹ sílẹ̀, tó owó dáadáa táwọn òbí ní ṣe fún ẹ láyé, tó ìjọ yẹ kó wá yàyàkúyà sí wọn? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní inna Allaha harrama alaykum uququl umahat. Ọlọ́run Allah ó ṣe é lè wọ̀ fún yín níbi kẹ́ yàyàkúyà sáwọn òbí yín. Ó ṣe é lè wọ̀ fún yín níbi kẹ́ má gbọ́ràn fáwọn òbí. Ó ṣe é lè wọ̀ fún yín níbi kẹ́ ya ọmọ pọ̀, ọmọ lásán, ọmọ tí ò wúlò. La ilaha illallah. Ọmọ tó ṣe pé wujuduhu kal Adam, mímọ̀ bẹ láyé rẹ̀ bí ẹni pé kò sí láyé, méjèèjì wọ́n dọ́gba. Kọ́nà kó ṣàánú wa. Jama, nínú ewu tí ń bẹ́nu kéèyàn ya ìpáǹlé sóbí rẹ̀, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì fi yé wa nínú ọ̀rọ̀ kan tọ́rọ̀ ní sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ànábì ní rídà rabb fi rídà walid wa sakhtu rabb fi sakhti walid. Ànábì ní ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, oríire Ọlọ́run ń bẹ pẹ̀lú oríire àwọn òbí. Tó bọ́ọ̀bá ń wá ìyọ́nú Ọlọ́run, wá ìyọ́nú sọ́dọ̀ àwọn òbí rẹ̀ náà. Bọ́ọ̀bá ń wá oríire, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn òbí rẹ̀. Ànábì wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yìí. Ànábì ní wasaktullah, ìhónú Ọlọ́run, ìbínú Ọlọ́run, ìdààmú látọ̀dọ̀ Ọlọ́run ń bẹ lára ìdààmú látọ̀dọ̀ àwọn òbí. Bóbi bá ti ń bínú sí ọ, ìbínú Ọlọ́run ó sì máa bá ọ. Bóbi bá ń yọ́nú sí ọ, àánú Ọlọ́run ó sì máa bá ọ. Ẹ jẹ́ á ṣe dáadáa fáwọn òbí wa o. Bọ́mọ ò bá ṣe dáadáa fáwọn òbí rẹ̀, ń kọ̀wé sí ìbànújẹ́ Ọlọ́run ni o. Bọ́mọ ò bá ṣe dáadáa sáwọn òbí rẹ̀, ń kọ̀wé sí wàhálà látọ̀dọ̀ Ọlọ́run ni o. Kọ́lọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ńjọ́ kan. La ilaha illallah. Arákùnrin kan wá bá Nábì, ó ní, wo òjíṣẹ́ Ọlọ́run, mo ṣe tán láti ṣe ìjírá pẹ̀lú rẹ̀, mo ṣe tán láti bá ẹ ṣe ìjírá. Ṣùgbọ́n èèmọ̀ tí mo rí ni pé àwọn òbí mi, ìyá mi àti bàbá mi, wọ́n mọ iyì hijira. Nígbà mo sọ fún wọn pé mo fẹ́ bá Nábì ṣe hijira, wọ́n bú sẹ́kún. Ó wá jù wálẹ̀, ó sì mọ̀ pé ìwọ nìkan náà ní lọ́dọ̀ wa. Ó jù wálẹ̀, ó lọ. Àwọn òbí mi bẹ̀rẹ̀ sí sunkún. La ilaha illallah. Ànábì wa ń sọ fárákùnrin yìí, ó ní wa arákùnrin, irji' ilayhima fa adhikhima kama abkaytahuma. La ilaha illallah. Padà sílé, padà lọ́dún àwọn bàbá rẹ̀ nú, lọ́dún ìyá rẹ̀ nú, jẹ́ kí wọ́n rẹ́rìn gẹ́gẹ́ bó ṣe fẹ́kún pa wọ́n, gẹ́gẹ́ bó ṣe dẹ́kún pa wọ́n nì, tún lọ gbin ẹ̀rín sọ́kàn wọn. Ó fẹ́ ṣe ìjírá lóòótọ́, ó dáa, ṣùgbọ́n àwọn òbí ń bínú ó wá ní ó fẹ́ ṣe ìjírá. Ó jẹ́ lọ farabalẹ̀ lọ́dọ̀ wọn, kó gbàwé àlìjẹ́nà rẹ lọ́dọ̀ wọn. La ilaha illallah. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àwọn òbí ń bínú, ó wá lọ fẹ́ ṣe ìjírá. Ànábì ní padà sílé, kó lọ dánú wọn dùn, lọ́dún wọn nú, lọ ṣe dáadáa fún wọn. La ilaha illallah. Nínú ewu, ewu ńláńláńlá tí ń bẹ lára kọ́mọ yàyàkúyà sóbì, Ànábì fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ kan pé kullu dhunub yuakhiru Allahu minha ma sha'a ila yawmil qiyamah illa albaghiya wa uququl walidayn. Ànábì ní gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá Tó bá ṣẹ̀, tó bá wọ Ọlọ́run, Ọlọ́run lè má fìyà rẹ̀ jẹ láyé, tọ́lọ́run ó tọ́jú rẹ̀ díjọ́ àgbéǹde alkiyama. Bọ́ bá sì wù, ó lè ṣàmójúkò fún ọ. A ṣe yóò wù ni. Ànábì ní àyàfi àwọn nǹkan méjì kan, bọ́ bá ti ṣe bẹ́ẹ̀ náà lọ́mọ gbẹ̀san rẹ̀ lẹ́ẹ̀kan náà. Albagiyu, ìwà àgbèrè. Bọ́ bá hùwà àgbèrè láyé, ó rẹ̀san rẹ̀ láyé kó tó lọ. Ọlọ́run yìí tọ́jú èyí nìkalẹ̀ fún yàn. Ẹ̀yin náà wo gbogbo àwọn alágbèrè tẹ́ ẹ mọ̀ lánàá, níbo ni wọ́n wà lénìí? Bẹ́ẹ̀ lómi bá jókòó, tó bá fi dìde, gbogbo ibi tó ti jókòó ni yóò tutù ni. Ọlọ́run bẹ̀rẹ̀ sí gbẹ̀san nù ni. Ah, la ilaha illallah. Wa uququl walidain, àti ìwà ọmọ tó yàyàkúyà sáwọn òbí. Bọ́ bá ti yàyàkúyà sáwọn òbí rẹ̀, ọgbẹ̀san, ọjẹ̀yà rẹ̀ láyé kó tó díjọ́ àgbìnà kìyàmà. Ọjẹ̀yà rẹ̀, ọjẹ́ lájẹ pé láyé kó tó díjọ́ àgbìnà kìyàmà. Jama, kọ́lọ́n kó ṣàánú wa. Nínú àwọn ewu títún bẹ lára kọ́mọ yàyàkúyà sáwọn òbí. Ah, ṣé bẹ́ẹ̀ nu àwọn òbí ní náà ní gbígbàdúà wà. Bí gbígbàdúà ṣe wà lẹ́nu wọn ni, gbogbo ohun tí wọ́n bá sọ fún ẹ ní dáadáa tí ẹ ní, gbogbo ohun tí wọ́n bá sì sọ fún ẹ nídàkejì náà tí ẹ náà ní. Ọwọ́ yàyàkuyà sí wọn, ṣé bí wọn bá tẹ̀ ṣépè, ọkàn wọn máa gbé ẹ ṣépè. Bí wọn bá ṣépè, ọkàn rẹ̀ ó máa gbé ẹ ṣépè. Lànàbí fi jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ kan pé àwọn àdúà mẹ́ta kan ń bẹ tó ṣe pé bí èèyàn bá ti bí àwọn mẹ́ta kan ń bẹ tó ṣe pé bí wọ́n bá ṣàdúà, àdúà ni ó sì gbà lẹ́ẹ̀kan náà. Ànábì ní alákọ̀ọ́kọ́, dáwàtul mazlum, àdúà tẹni tá a bò sí bá ṣe, ẹni tá a bò sí, àdúà tó bá ṣe lẹ́ẹ̀kan náà, àdúà ni máa ń gbà ní. Almazlum, ẹni tá a ṣàbòsí rẹ̀, àdúà tó bá ṣe, àdúà ni ó gbà. Ṣẹ́ni tá a ṣàbòsí, ṣé ó ṣàdúà fẹ́ni tó bò ó sí? Èpè ní ọ̀ṣẹ́. Èpè tẹ́ni tá a bòsí bá ṣe fálábòsí, èpè nílẹ̀ kan náà ni. Bákan náà, dáwàtul musafir, onírìn àjò tá a wá pàdé, tá a ṣe dáadáa fún, tó wá ṣàdúà fún wa, Ànábì ní àdúà ní ìmọ̀ ń gbà lẹ́ẹ̀kan náà ni. Ẹlẹ́kẹ̀ẹ́ta, dáwàtul walid ala waladihi, àdúà tó bí bá ṣe fọ́mọ, àdúà ni mọ̀ ń gbà ní. Bákan náà, èpè tóbi bá wá gbé ọmọ ṣẹ́, èpè náà máa ń gbà. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run kó ṣàánú wa o. Ọlọ́run kó ṣàánú wa o. Jàmáà, tó nínú àwọn ewu tí ń bẹ nínú pé kéèyàn ó yàyàkúyà sóbi rẹ̀, ọmọ tó bá yàyàkúyà sóbi, mahrumun min dukhulil janna, ọmọ ni ò ní wà lìjánná. Ọlọ́run, Ànábì ní a ṣe àlìjánná wíwọ̀, a ṣe lè wọ̀ fúnra ọmọ bẹ́ẹ̀, kò ní wà àlìjánná, kò ní wọ̀, kò ní wà àlìjánná. Ànábì wá kà àwọn mẹ́ta kan fún wa nípele méjì. Ànábì kà àwọn mẹ́ta nípele méjì tó ṣe pé wọn ní rà àlìjánná Ọlọ́run ọba wọ̀. Alákọ̀ọ́kọ́, Ànábì ní thalathatun la yanzurullahu ilayhim yawmal qiyamah. Wọ́n ní àwọn mẹ́ta kan bẹ tó ṣe pé Ọlọ́run ò ní bù wọ́n wò tó bá dijọ́ àgbédà kìyàmà, àánú Ọlọ́run ò ní jẹ́ tiwọn, inú wàhálà ni wọ́n wà ń jọ náà. Ànábì ní alákọ̀ọ́kọ́, anqul walidain, ọmọ ṣẹ̀yà ṣe bàbá, ọmọ tí ò gbọ́ràn fáwọn òbí rẹ̀, ọmọ kọ́mọ. Ànábì ní tó bá dijọ́ àgbédà kìyàmà, kò ní ráàánú, kò ní ráàánú Ọlọ́run, Ọlọ́run ò ní bù wò. Bákan náà, walmar'atu almutarajjila, obìnrin tí máa ń ṣe bí ọkùnrin, èyí ni tẹ̀kún délé ní. Obìnrin ni ó yọ́ ma wá ṣe bí ọkùnrin, bó bá fẹ́ múra bí ọkùnrin ni, yọ́ gẹrun bí ọkùnrin, bó fẹ́ rìn bí ọkùnrin, bó fẹ́ sọ̀rọ̀ bí ọkùnrin, gbogbo ìgbésẹ̀ rẹ̀ ọkùnrin. Ànábì ní tó bá dijọ́ àgbéǹde alkiyama, Ọlọ́run ò ní bu ẹ́ wò, ò ní rójú rí Ọlọ́run. Ẹlẹ́kẹ̀ẹ́ta, adayus, ọkùnrin súpo, ọ̀dẹ̀ lásán, ọkùnrin tí kìí tijú ìyàwó rẹ̀. Ànábì ní tó bá dijọ́ náà, Ọlọ́run ò ní bu ẹ́ wò. Wọ́n embrasse ìyàwó rẹ̀ níwájú rẹ̀, ọwá ní náà àwọn ọ̀rẹ́ mi ní ọ̀dẹ̀. Tó bákan náà, Ànábì wá ka àwọn mẹ́ta kan fún wa tó ṣe pé Kódà Ànábì sọ pọ̀nyẹ̀mú pọ̀nyẹ̀mú nípa àwọn eléyìí wọn ní wàlìjánná. Alákọ̀ọ́kọ́, ankul walidain, ọmọkọ́mọ, ọmọ tí ò dá, ọmọ tí ò gbọ́ràn fáwọn òbí rẹ̀. Jàmá, gẹ́gẹ́ bí àsìkò, ẹ jẹ́ ká wá sáré lọ bí àwọn nǹkan tí máa ń fà á tọ́mọ fi máa ń yàyàkúyà fóbi. Alákọ̀ọ́kọ́ nínú àwọn nǹkan ni ẹ̀san ni. Ẹ̀san. Torí pé àwọn àfáà ti fi yé wa pé aljaza'u min jinsil amal, aljaza'u min jinsil amal. Ìgbà tá a bá fi wíkà òun la fi máa ń san. Nígbà tí wọ́n yàyàkúyà fáwọn òbí rẹ̀ lánàá, Ọlọ́run wá gbàdúrà tí ẹ ìwọ dọlọ́mọ, ọwá ń fẹ́ kọ́ mọ̀ ní ọya dáadáa fún ọ, òpùrọ́, òpùrọ́. Ẹ̀san Ọlọ́run máa ń sábà fi gbẹ̀san lára òbí nígbà tó ti hùwàkíwà fáwọn òbí rẹ̀. Ọlọ́run wá tọ́jú ẹ̀ kalẹ̀, ìwọ náà ó kú bímọ. Ọlọ́run wá ní kọ́ mọ tí ìwọ náà fẹ́ bí ní kọ́ yàyàkúyà fún wọn náà. Ẹ̀san, ẹ̀san làkọ́kọ́. Ẹ̀san nínú àwọn nǹkan tí máa ń fà tọ́mọ fi máa ń yàyàkúyà, ẹ̀san ni, ẹ̀san làkọ́kọ́. Ẹ̀san. Ah, bí kìí bá ṣọ láàsìkò ni, ìyìn bá rán wa létí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹ̀. Arákùnrin kan, ó ní bàbá, bàbá rẹ̀ ń bẹ láyé, bàbá ti dàgbà, ìwá ń gbélé pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ. Nígbà tó yá, ìyàwó wá kó sí lọ́kàn, ah, a lè mọ, bàbá ò lè mọ bá wa gbé sàlọ́n, ẹ jẹ́ ká wáyè fún lọ́tọ̀. Wọ́n wá gbé bàbá kó lókè, wọ́n padà wá wá yàrá kékeré kan ní yàrá tí gàdíẹ̀ máa ń gbé, wọ́n gbé bàbá síbẹ̀. Wọ́n wá wá ike àwọn rọ́bà, inú rẹ̀ ni wọ́n máa ń bo oúnjẹ sí, ni wọ́n máa ń lọ gbé fún bàbá. Bàbá ó ti kígbe kígbe kígbe, ebi ń pa mí, ebi ń pa mí, kó tó di pé wọ́n lọ gbé oúnjẹ fún un. Àṣé gbogbo bí bàbá yìí ṣe ń ṣe, ọmọ tiẹ̀ náà tó bí ọmọ ń wò ń kẹ́kọ̀ọ́ látara rẹ̀. Níjọ́ tí grand papa wa kú, wọ́n lọ sin, wọ́n ṣe gbogbo rẹ̀, wọ́n wá túnú yàrá tí grand papa ń gbé, wọ́n tún ṣe. Ọmọ kékeré, la ilaha illallah, aljaza'u min jinsil amal. Ọmọ kékeré ó wá gbé ike rọ́bà tí wọ́n fi ń fún grand papa lóúnjẹ, ó wá ń tọ́jú ike ni. Bàbá rẹ̀ wá ń bi pé kí ló dé, kí ló fẹ́ fi ike ṣe? Ó ní mo tọ́jú rẹ̀ ní, níjọ́ tí wọ́n náà bá dàgbà, ń gbé ẹ kó lókè, ń gbé ẹ wá sàlẹ̀, ike yìí ní ìfimọ́ fún ẹ lóúnjẹ. La ilaha illallah. Ẹ̀san ní jama, ẹ̀san àkọ́kọ́ nìyẹn, ẹ̀san. Ẹlẹ́kejì nínú àwọn nǹkan tí tó máa ń fà á tọ́mọ fi máa ń ya ìyàkúyà fóbi, a alibtiláwù walimtihan, àdánwò, àdánwò burúkú. Bàbá lè má hùwà tí ó dá sáwọn òbí rẹ̀, ó lè jẹ́ni tó tọ́jú àwọn òbí rẹ̀ dáadáa, ṣùgbọ́n Ọlọ́run wá gbàdánwò àdánwò dé látara ọmọ. Ọmọ ọmọ wa hùwà tí ó dáa fún ọmọ wa, ya ìpáǹlẹ̀ sí ọmọ wa, ya yàkúyà, yóò mọ wá bira rẹ̀ pé ah, n sì ṣe báyìí fáwọn òbí mi, mo tọ́jú àwọn òbí mi, mo gbọ́ràn sáwọn òbí mi lẹ́nu. Àdánwò Ọlọ́run ọba ni. Ahasiba nnasu an yutraku an yakulu amanna wa hum la yuftanun. Ìwọ lérò pé Ọlọ́run ó ju ẹlẹ́ lásán, ó ti gbọ́ Ọlọ́run ọba gbọ́, ìmáàmù ní ẹ, àfáà ní ẹ, oníkéwú ní ẹ, òun kírun dáadáa, òun yan zaka, òun ṣe gbogbo ẹ̀, ó wá lérò pàdánwò ò ní dé. Àdánwò ó dé, ibi tí ó gbàdé là ní mọ̀. Ọlọ́run wa wá fi àsìkò yìí àfi bẹ́ẹ̀ ṣàwọn ọmọ wa lọ́mọ rí fún wa o, ṣe wọ́n lọ́mọ dáadáa tí ń sẹ̀san dáadáa fóbi dáadáa. Ọlọ́run má jẹ́ á máa àdánwò lára àwọn ọmọ Ọlọ́run, ọlá títóbi lọ́dọ̀ Ọlọ́run. Nínú àwọn nǹkan tí tó máa ń fà á tọ́mọ tí fi máa ń yàyàkúyà, aljahlu bi fadli birrihima. Ah, àìmà, àìmà. Òbí gbọ́dọ̀ kọ́ ọmọ, ó gbọ́dọ̀ jẹ́ kọ́ ọmọ mọ̀ pé a máa ń ṣe dáadáa fóbi ni, a máa ń ṣe dáadáa fóbi ni. Nígbà táwọn Ọlọ́run ṣe àwọn ọmọ tiẹ̀, wọ́n bá àwọn òbí rẹ̀ láyé, fi kọ́ àwọn ọmọ nì, jẹ́ kí wọ́n mọ̀ pé a máa ń ṣe dáadáa fóbi ni. Tún máa sọ fún wọn, ráwọn ọmọ lọ lé kéwú kí wọ́n lọ kọ́ wà kọ̀dọ́, rán wọn lọ lé kéwú kí wọ́n kọ́ wà kọ̀dọ́ ọ̀rọ̀ búkà nílé kéwú. Gbogbo àwọn nǹkan nì yóò fà àwọn ọmọ ìyá dáadáa fún wọn náà. Àwọn nígbà tó ṣe pé kọ́mọ tó dàgbà gbàrà lẹ́ẹ̀kan náà ó ti dìlú òyìnbó, Ìlú tó ṣe pé àwọn àgbàlagbà wọn, wọ́n máa ń kó wọn kó ń lé ni, wọ́n wá lọ kó wọn dà síbì kan. Àwọn àlùbáríkà ara wọn, wọ́n kó wọn kó ń lé. Àwọn àlìjẹ́nà wọn, wọ́n kó wọn kó ń lé. Tí wọ́n bá ti dàgbà, wọn àwọn eléyìí ti dàgbà, wọ́n mọ pẹtubé wa ni, wọ́n wá kó wọn kó ń lé, wọ́n kó wọn lọ ibì kan. Àwọn kan mọ̀ wá tọ́jú wọn, ìwọ mọ̀ bá ayé rẹ lọ. Ọmọ tó lọ lóyìnbó tí ò tí ì gbọ́n, tí ò nẹ́kọ̀ọ́ Ìsìláàmù tó fi lọ, tó bá dé báwo ló fẹ́ ṣe wọ́n náà gbà? Ẹ̀yin tẹ́ ń fowó yín rárá kúrà. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Jàmá, nínú àwọn nǹkan tí tún máa ń fà á tọ́mọ fi máa ń yàyàkúyà sóbí, sóòbá tó sóò ee, àwọn ọ̀rẹ́ tí ò da, àwọn alábàárín tí ò da. Nígbà tọ́mọ bá ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ láti ilẹ̀, ìwọ bàbá tètè já àwọn ẹgbẹ́ ni, tètè já ọmọ rẹ kó láàrin wọn. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá dọ̀la ìwọ ló ṣàbámà. Torí ẹ̀kọ́ tí ò da tọ́mọ bá kọ́ lọ́dọ̀ wọn ni, eré tí ẹni ó padà da ẹ̀kọ́ ní sí tó bá yá. Sóòbá tó sóò, ẹ̀kọ́ burúkú, alábàárìn tí ò da, ọmọ wa kọ́ ẹ̀kọ́ tí ò da látara rẹ̀. Ìwọ òbí ló padà jìyà nì lọ́dọ̀ ọmọ rẹ̀ tó bá yá. Jàmá, kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Nínú àwọn nǹkan tí tún máa ń fà, bóyá bí táàgbé sinmi sí lè nìní. Nínú àwọn nǹkan tí tún máa ń fà tọ́mọ fi máa ń yàyàkúyà, bí ìjà bá ti ń wáyé láàrin bàbá pẹ̀lú ìyá nínú ilé, bí àwọn òbí méjèèjì bẹ́nu wọn ò bá ṣọ̀kan lérí títọ́ ọmọ, tó bọ́mọ bá wá dàgbà, àwọn òbí wọ́n ti bá a débi pé wọ́n ti wá pínyà, wọ́n ti jà títí wọ́n ti pínyà, ìyá ń lọ lọ́tọ̀, bàbá ń lọ lọ́tọ̀. Bọ́mọ bá dàgbà, àánú Ọlọ́run ní ó jẹ́ kọ́mọ ó nífẹ̀ẹ́ àwọn òbí méjèèjì papọ̀. Àánú Ọlọ́run ni. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, ọmọ lè ọmọ dájọ́ ni, ah, pàpá ló fìyà jẹ màmá pípọ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi ìfẹ́ dọ́dọ̀ ẹ̀. Yóò wá yà yàkúyà sí bàbá, yóò máa wá tọ́jú ìyá. Ìyá ò ní wá sọ fọ́mọ pé máa lọ ọ̀dọ̀ bàbá rẹ o, kò ní sọ bẹ́ẹ̀. Nígbà míì, ọ̀dọ̀ bàbá làwọn ọmọ ó fì sí. Ìyá ti ń báyé rẹ̀ lọ, àwọn ọmọ wa fi sọ́dọ̀ bàbá. Tó bàbá ò ní sọ pé ẹ máa lọ tọ́jú ìyá yín o. Jàmáà, nínú àwọn nǹkan tí máa ń sábà fà á tọ́mọ fi máa ń yàyàkúyà, tọ́mọ fi máa ń ya nǹkan tí ò dáa, bóbi báwọn òbí méjèèjì tán bá ń fi gbogbo ìgbà jà, àwọn ọmọ máa ń ya yàkúyà ni. Kọ́lọ́hun kó ṣàánú wa. Tó ibi tá a bá dé yìí náà, Ọlọ́run kó bá a fàlùbáríkà sí. Èyí tọ́lọ́run ní ká wílé ní díẹ̀ ni nínú nǹkan tá a lérò pa á sọ. Èyí tá a sọ èyí, Ọlọ́run dákun jẹ́ ó yí àwùjọ wa po, torí ohun tá a fẹ́ nìyẹn. Jẹ́ kó yí àwùjọ wa po. Gbogbo ọmọ tí ń hùwà kíwà sóbí rẹ̀, oníkálukú wa ká lọ yípo, ẹ jẹ́ á yípo. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.